Ṣé o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣé o, àná mi sọ̀rọ̀. Ẹ ṣé o, òní mi sọ̀rọ̀. Ẹ ṣé o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣé o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣé o,
ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣé o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣé o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣé o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣé o, àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣé o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣé o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣé o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣé o.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo rí bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo rí bàbá.
Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ ń yin bàbá.
Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ ń yin bàbá.
Sáyé lókè, ó wáyé fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lorúkọ rẹ̀.
Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lorúkọ rẹ̀.
Ìyanu, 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 ìyanu lorúkọ rẹ̀, ọba tó ń gbógo fọ́lẹ̀ tèmi, ìyanu lorúkọ rẹ̀.
Ìyanu, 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 ìyanu lorúkọ rẹ̀, ọba tó ń gbógo fọ́lẹ̀ tèmi, ìyanu lorúkọ rẹ̀.
Bàbá, ọpẹ́ mi wá ò wá láyé. Bàbá, ọpẹ́ mi wá ò wá láyé o. Òkú mi kò lè yọ̀ o. Ògo mi kò lè yọ̀ o. Bàbá ọpẹ́ mi.
Bàbá, ọpẹ́ mi gbà mo wà láyé. Bàbá, ọpẹ́ mi gbà mo wà láyé o. Òkú mi kò lè yìn ọ́ o. Ògo mi kò lè yìn ọ́ o, Bàbá.
You are the God of all people say. Jehovah, you are the God of all people say. You are the God of all people say. Jehovah, you are the God of all people say. You are wonderful. You are glorious. You are the God of all people say. You are excellent. You are marvelous. You are the God of all people say.
You are bigger than what
people say. Jehovah, you are bigger than what people say. You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are wonderful. You are marvelous. You are bigger than what people say. You are wonderful. You are marvelous. You are bigger than what people say.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Jésù ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Jésù ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Jésù ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Jésù ni bàbá tó ju bàbá lọ.
Yìnyín, yóò gbéga lórí ọba ọ̀run, yóò gbéga.
Yìnyín, yóò gbéga ní Olúwa ọba ọ̀run, yóò gbéga.
Yìnyín, yóò gbéga ní Olúwa ọba ọ̀run, yóò gbéga.
Yìnyín, yóò gbéga ní Olúwa ọba ọ̀run, yóò gbéga.
Ẹ pé mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́.
Bàbá.
Ògo ló yẹ ọ́.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́.
Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́, Gbogbo ògo ló yẹ ọ́, Gbogbo ògo ló yẹ ọ́, Gbogbo ògo ló yẹ ọ́,
Bàbá. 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 Ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi gbé Jésù yìí ga. Àyà bá máa yìn, àlà bá máa gbéga, àní àbá máa yìn bí kò ṣe Jésù ọba.
Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga o, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba.
Àlà bá máa yìn, àní àbá máa gbéga, àlà bá máa yìn bí kò ṣe Jésù ọba.
Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga o, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba.
Kábíyèsí o.
Ó ṣé o,
Kábíyèsí o.
Ó ṣé o,
Ọba mímọ́ ẹ máa ṣe o.
Ó ṣé o,
Ọba mímọ́ ẹ máa ṣe o.
Ó ṣé o.
Ọpẹ́lọpẹ́ yẹ. Ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbá yẹ̀yẹ́ mi, ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Rẹ. Ayé ìbá yẹ̀yẹ́ mi, ọpẹ́lọpẹ́ rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìbámọ́ṣe rẹ ni ayé ìbá ti tẹ̀ mí pa, ìbámọ́ṣe rẹ ni ayé ọba ti yẹ̀yẹ́ mi jù, ìbámọ́ṣe rẹ ni ayé ọba ti fi mí ṣẹlẹ́yà jù, ìbámọ́ṣe rẹ ni ayé ọba ti ṣe mí báṣíbáṣibò. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ rẹ lára mi ni mo fi yan fada sọ́tún sósì, ni mo fi borí ayé, mo fi jẹ́ alágbára àti ẹ̀rù jẹjẹ mọ́ wọn lọ́wọ́. Bàbá, mo mọ rírì oore rẹ o. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ nìkan ló yẹ láti mọ ìyìn, láti mọ ìgbéga, nítorí pé ìwọ nìkan lẹni tó ní ògo àti ìyìn tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ìyìn rẹ fún ìgbẹ́. Mo sọ wípé o ṣé bàbá, mo sọ wípé o ṣé ọmọ, mo sọ wípé o ṣé ẹ̀mí, mo sọ wípé o ṣé, nítorí pé ìbámọ́ṣe rẹ pẹ̀lú mi ni. Ọpẹ́lọpẹ́ rẹ lára mi o, ọpẹ́lọpẹ́ rẹ láyé mi. Ayé ìbá ti fi mí ṣẹlẹ́yà, ayé ìbá ti fi mí ṣẹ̀sín jù o, ayé ìbá ti jẹ mí run, ayé ìbá ti sọ mí di àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ àtẹ̀mọ́lẹ̀ pátápátá. Àní ọpẹ́lọpẹ́ rẹ lára mi Ọlọ́run, ọpẹ́lọpẹ́ lára mi Jésù Kristi, ọpẹ́lọpẹ́ lára mi Ẹ̀mí Mímọ́. Òó, ayé ọba ti kó ẹrù mi dà sígbó, ayé ọba ti ṣe mí síbàṣìbò, àní mi ọba ti dẹni ìgbàgbé. Ògo ní forúkọ rẹ bàbá, Ẹ̀mí Mímọ́, fún gbogbo oore wọ̀nyí nínú ayé mi. Ògo ní forúkọ rẹ, àní fún ọlá rẹ tó mú mi jẹ nígbà gbogbo, fún àánú rẹ tó mú mi rí gbà nígbà gbogbo, fún agbára àti àtìlẹ́yìn tó jẹ́ fún nígbà gbogbo, tó sọ mí di ẹ̀rù àti iná àti ẹ̀jìnìjìnì náà fún gbogbo àwọn ẹni bẹ̀rẹ̀ búburú, tó jẹ́ kí ìmọ̀ àwọn àti ètò àwọn àtẹnìkà búburú gbogbo àìkọjú lára mi. Mo gbé orúkọ rẹ ga nítorí pé ọpẹ́lọpẹ́ rẹ ni bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, tí mo yan fada, tí mo yan sọ́tọ̀, ọpẹ́lọpẹ́ rẹ ni o. Àyè tí mo lè yan, tí mo lè sọ, tí mo lè jẹ, tí mo lè mu, tí mo lè ṣe gbogbo bó ṣe wù, ọpẹ́lọpẹ́ rẹ ni. Bàbá, mo gbé orúkọ rẹ ga o. Olúwa, mo gbé orúkọ rẹ ga nítorí pé ìwọ ló jẹ́ kí ayé kó yẹ̀yẹ́ mi, jẹ́ kí wọ́n ṣẹlẹ́yà mi, jẹ́ kí wọ́n fi mí ṣẹ̀sín. Ọpẹ́lọpẹ́ rẹ bàbá, mo sọ pé o ṣé. Ọpẹ́lọpẹ́ rẹ Ọlọ́run ológo jùlọ, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga. Ìwọ tó ń jẹ́rìí wà láàyè rẹ nígbà gbogbo, tó ń jẹ́rìí títóbi àtagbára rẹ nígbà gbogbo, tó ń fi ìwà ìfarahàn tó ń farahàn nígbà gbogbo, àyè láti mọ bọ́ ọ, láti mọ bọ́, láti mọ kọ́, láti mọ fi wà láàyè rẹ, láti mọ dára, láti mọ dára rẹ nínú ayé mi kọ̀ọ̀kan nígbà gbogbo. Olúwa, ògo ni forúkọ rẹ. Ìwọ bá tó ń ṣẹ́gun, tó ń jáde, tó ń túnde, tó ń dá wa láyé, tó ń bá, tó ń ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní ògo nígbà gbogbo, èyí tó ń bá gbogbo tí ṣe ìmọ̀ ìtí àti òkùnkùn jẹ́ nípa agbára àti àánú àti oore ọ̀fẹ́ rẹ, láì wo ṣe ṣàtìwà búburú. Ọlọ́run ọmọ ṣe orí tó gbé ọpẹ́lọpẹ́ rẹ ni. Bàbá, kí lè bàbá wí, kí lè bàbá sọ, kí lè àwọn bàbá wí, kí lè bàbá ọmọ sọ? Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, àjùlọ gba ọpẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Matthew orí 2, ẹsẹ̀ 19 dé 23, ìyẹn Matthew 2, ẹsẹ̀ 19 dé 23. Wọ́n bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí Hẹ́rọ́dù sì kú,
Nígbà tí Hẹ́rọ́dù sì kú, kíyèsí,
kíyèsí, áńgẹ́lì Olúwa kan yọ sí Jósẹ́fù
áńgẹ́lì Olúwa kan yọ sí Jósẹ́fù
ní ojú àlá ní Egypt,
ní ojú àlá ní Egypt, wípé, dìde,
wípé, dìde, mú ọmọ ọwọ́ náà
mú ọmọ ọwọ́ náà
àti ìyá rẹ̀, kí o sì lọ sí ilẹ̀ Ísírẹ́lì,
àti ìyá rẹ̀, kí o sì lọ sí ilẹ̀ Ísírẹ́lì,
nítorí àwọn tí ń wá ẹ̀mí ọmọ náà, àwọn tí ń wá ẹ̀mí ọmọ ọwọ́ náà
nítorí àwọn tí ń wá ẹ̀mí ọmọ ọwọ́ náà
láti pa
Láti pa
ti kú.
Ti kú.
Ó sì dìde, ó mú ọmọ ọwọ́ náà àti ìyá rẹ̀, ó sì wá sí ilẹ̀ Ísírẹ́lì.
Ó sì dìde, ó mú ọmọ náà àti ìyá rẹ̀, Ó sì wá sí ilẹ̀ Ísírẹ́lì.
Ṣùgbọ́n nígbà tí ó gbọ́ pé
Ṣùgbọ́n nígbà tí ó gbọ́ pé
Arkelau jọba nípò, Arkelau jọba ní Judea
Arkelau jọba ní Júdà
ní ipò Hẹ́rọ́dù bàbá rẹ̀,
ní ipò Hẹ́rọ́dù bàbá rẹ̀,
ó bẹ̀rù láti lọ síbẹ̀,
ó bẹ̀rù láti lọ síbẹ̀,
bí Ọlọ́run sì ti kìlọ̀ fún un
bí Ọlọ́run sì ti kìlọ̀ fún un
ní ojú ọ̀nà àlá.
Ní ojú ọ̀nà àlá.
Ó yí padà sí apá Gálílì.
Ó yí padà sí apá Gálílì.
Nígbà tí ó sì wá,
Nígbà tí ó sì wá,
ó jókòó ní ìlú kan tí a pè ní Násárẹ́tì,
Ó jókòó ní ìlú kan tí a pè ní Násárẹ́tì,
kí èyí tí a ti sọ ní ẹnu wòlíì kí ó lè ṣẹ,
kí èyí tí a ti sọ ní ẹnu wòlíì kí ó lè ṣẹ,
pé, A ó pè ní ará Násárẹ́tì.
Pé a ó pè ní ará Násárẹ́tì.
Amen.
Amen.
A sì tún wà lórí ìgbàpadà ògo àti ẹ̀tọ́ ni àti ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi padà. Tó bá gba ògo, ẹ̀tọ́ rẹ, ìpín rẹ, ire rẹ, àṣeyọrí rẹ, ìran rere rẹ padà, o ní láti fa ìsílẹ̀ láti máa gba ìdarí àti ìtọ́ni Ọlọ́run gẹ́gẹ́ bí a sì ń sọ bọ̀. O ní láti jẹ́ ẹni tí ó farabalẹ̀ nígbà gbogbo láti máa gbọ́ ohùn Ọlọ́run. Kí ni tọ́lọ́run fẹ́ kó ṣe? Kí ni ìgbésẹ̀ tó fẹ́ kó gbé? Kí ni ìrìn ìtọ́ fẹ́ kó rìn? Ibo ló fẹ́ kó wà? Àti pé kí ni tó fẹ́ kó máa ṣe níbi tí ọba wà? Eléyìí ló ṣẹlẹ̀ nígbà tí nípa ti Jésù Kristi àti Joseph àti Maria. Ẹ jẹ́ ká wo Joseph. A rí i pé Ọlọ́run kọ sí i láti ìbẹ̀rẹ̀ wá tó Joseph tó ti ó bẹ̀rẹ̀ látòrí Maria. Tọ́lọ́run àti áńgẹ́lì yọ sí Maria yìí pé alábùkún fún ni ìwọ, ìwọ yóò lóyún, ìwọ yóò sì bí ọmọ kan tí ó jẹ́ olùgbàlà aráyé. Joseph náà, òun náà fẹ́ ṣe kí ni? Ó fẹ́ bọ́rí, nítorí wípé kí ni? Ó wò wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. À ẹni tó ń fẹ́ tó ń tí ì fẹ́ wọ́n ti di wá àti lóyún, bóòlù sì lè jẹ́? Ṣùgbọ́n Ọlọ́run tó ń kọ sí wípé no, kò gbọ́dọ̀ wáyé. A rí wípé Joseph sì gba ìkìlọ̀ Ọlọ́run àti ìdarí Ọlọ́run láti mú Maria aya rẹ̀ sọ́dọ̀ láì ro gbogbo tí ó ṣẹlẹ̀ àti táwọn èèyàn mọ̀ sọ nípa wọn, nítorí pé ní àkókò yẹn, ó jẹ́ àwọn àkókò tó yẹ pé táwọn èèyàn mọ̀ sọ nípa ẹ̀ tọ́rọ̀ bá ti rí bá nǹkan tí ò dá ni tí tó fi di òní olónìí. Ṣùgbọ́n Joseph kò ṣe kí ni, kò wo gbogbo lè, nítorí pé ohun Ọlọ́run ni, ó sì gbà láti ṣe gẹ́gẹ́ bí ohun Ọlọ́run ṣe fẹ́ títí tí Maria tó fi bímọ. Ọmọ náà wá tó ṣe kí ni, ó tún wá jẹni tí wọ́n tún lépa ẹ̀mí ẹ̀ láti ní wọ́n ti lépa ẹ̀mí rẹ̀ láti pa, ìyẹn Jésù Kristi. Nígbà tí wọ́n bí ọmọ yẹn tán, Ọlọ́run kọ sí Joseph wípé gbé ọmọ yẹn kúrò ní ibi tó wà yìí, ya kọrí sí ilẹ̀ Egypt títí tí ẹni tí ń lépa ẹ̀mí ọmọ yìí yóò fi kú. Nígbà tí ẹni tí ń lépa ẹ̀mí ọmọ yìí kú, Ọlọ́run tún lọ bá Joseph wípé ẹni tí wọ́n mọ̀ yìí ó ti ń ṣe Hẹ́rọ́dù, ó ti kú, ó yá padà lọ sí Ísírẹ́lì. Ibi tí ti gbé padà, ojú ẹsẹ̀ náà ló gbé gbèsè, ó mú ọmọ náà, ọmọ ọwọ́ náà lọ́wọ́ àti ìyá rẹ̀, wọ́n padà lọ sí Ísírẹ́lì. Ṣùgbọ́n kété tí ó wọ Ísírẹ́lì, ó gbọ́ wípé kí ni, ọmọ Hẹ́rọ́dù náà ló tún jọba nípò Hẹ́rọ́dù bàbá rẹ̀. A rí wípé èyí wá mú kí ẹ̀rù kó bà. Ó wá tún rántí ọ̀rọ̀ Ọlọ́run ìtò ti sọ fún wípé kíyèsí ara, tọ́rọ̀ bá ti rí báyìí wá bó ló sì mójútó ọ̀rọ̀ ara rẹ̀. So ó wá tún yà sí ibòmí ìta pè ní Gálílì, iná ní tí bá sì ó tún yà sí ibòmí ìta pè ní Gálílì. Gálílì, ó lọ jókòó níbì kan, ibi tá a pè ní Násárẹ́tì. Ó lọ fara pamọ́ síbẹ̀ àti òun àti ọmọ àti ìyá rẹ̀. So ìrìn àjò wa sọ fún jẹ́ kó di mímọ̀ fún wa wípé kí ni, kí a lè mú ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ èyí tá a ti sọ ṣáájú nípa rẹ̀ wípé a mọ̀ pé Jésù Kristi ní ará Násárẹ́tì. Náà tá a bá wá wo àwọn ìrìn àjò yìí, ohun àkọ́kọ́ tó lọ fẹ́ ká dì mú, òun ni mo ti mẹ́nu báyìí, òun náà ni wípé kí ni, ká jẹ́ni tó ń gba ìdarí Ọlọ́run. Láì ṣe bẹ́ẹ̀, láì gba ìdarí Ọlọ́run, kò sí bá ṣe fẹ́ rìnrìn àjò wa tá fi gba ògo wa, ẹ̀tọ́ wa àti ìpín wa padà. Nítorí pé kí ni, a lè mọ ọ̀nà wo ló yẹ ká tọ̀ àti ibi tó yẹ ká yà sí àti ibi tó yẹ ká ti jókòó. Ṣùgbọ́n Ọlọ́run mọ gbogbo ẹ̀. Eléyìí jẹ́ ení. Èkejì, àwọn wo gangan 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 làwọn tó jẹ́ pé kí ni, wọ́n jẹ́ orísun ogun ayé wa, ìyẹn gẹ́gẹ́ bí àwọn ọ̀tá. So bọ́ọ̀lù àti lè bọ́ lọ́wọ́ wọn, ṣé àwọn tá lè kojú ni? Tí ẹ bá ṣe àwọn tá lè kojú, ó jẹ́ pé àwọn yẹn àfi kí mo kú náà ni àwọn àdúrà kan tí mọ̀mọ́ ń gbà, tí mọ̀mọ́ sọ káwọn èèyàn gbà, táwọn èèyàn ò fẹ́ gbà. Ta ni yóò kú tí ń fi rógo mi lò láì ní wàhálà? Ọ̀yá ikú tètè lù pa kákó láyé. Àwọn èèyàn máa ń rí àdúrà yẹn bí àdúrà òdì. Èyí náà ló tún jẹyọ báyìí. Á rí wípé a kọ́ wípé kí Joseph kó kúrò nínú ìlú títí tí Herod ọba yóò fi ṣe kí ni o, yóò fi kú. Ìgbà tí Herod bá kú, látún ní kó tó ń padà wá sínú ìlú. Herod bá tún kú tán, ọmọ rẹ̀ náà ló tún jókòó láàyè rẹ̀, kò tún náfààní àti padà wá sí ìlú, ó tún ya bòmí lọ. Ṣùgbọ́n ibòmí tó wá yà lọ yìí, á rí i pé kí ọ̀rọ̀ Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ ni. So Èyí á jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ̀yin látọ̀dọ̀ Ọlọ́run wá wípé kí ni àwọn ipò kan bẹ tí a wà, kì í ṣe pé a wà ní ipò yẹn nítorí wípé kí ni Ọlọ́run sùn àbọ̀ Ọlọ́run gbàgbé wa, no, ṣùgbọ́n nítorí pé ó jẹ́ ibì kan àbí ipò kan tó yẹ kí a wà. À ń la àwọn nǹkan kan kọjá, àwọn tá à ń là kọjá yẹn kì í ṣe wípé kí ni Ọlọ́run ò mọ̀ sí, Ọlọ́run mọ̀ sí, ṣùgbọ́n àwọn nǹkan tó yẹ ká là kọjá là ń là kọjá. Ọ̀pọ̀lọpọ̀ gbà ó jẹ́ wípé kí ni ohun tí èèyàn ń là kọjá yẹn, ó jẹ́ ohun kan tí Ọlọ́run lọ́wọ́ sí láti fi mú kí iye ènìyàn kó ṣí sí nǹkan kankan, láti mú kí ènìyàn lè jẹ́ alágbára sí, láti mú kí ìlérí àti májẹ̀mú Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ inú ayé ènìyàn, láti mú kí èèyàn tún lè jẹ́ ẹni tí yóò tún lè ní ìran tó tún dára ju èyí tí ó ti ní lọ. Ìní máa ń fà á nígbà mi tó jẹ́ pé Ọlọ́run fi máa ń mú nǹkan kan ṣẹlẹ̀ nítorí pé kí ni ó ti wà nínú ètò ènìyàn wípé lágbè èèyàn ó débi báyìí, èèyàn ó sì lábẹ́ àkọjá ìkan báyìí, ìkan báyìí, ìkan báyìí yóò sì ṣe ní ayé láti lè mú ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ. So níwọ̀n bá tí ọba ti jẹ́ wípé kí ni ó ti wà ní àkọsílẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé àwọn ìrìn àjò tó gbọ́dọ̀ rìn ni, àwọn kan tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí ọ nìyí, kò sí bó ṣe fẹ́ ṣe dandan, àwọn kan yẹn yóò ṣe kí ni o, yóò ṣẹlẹ̀. Èmi tọ́lọ̀ bá ní ó dé láyé, kò sí bó ṣe fẹ́ ṣe, wàá ṣe kí ni o, wàá débẹ̀. Àyàfi tí ìwọ gangan tó bá gbé gbèsè bó ti yẹ kó gbé gbèsè. Èyí ló fi ṣe pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan wa láti máa tẹ́tí sí ohùn ta ni o, Ọlọ́run. Èyí ló fi ṣe pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan wa láti máa ṣe gbogbo gẹ́gẹ́ bí ó bá ṣe wu Ọlọ́run, láti máa gba ìdarí àti ìtọ́ni Ọlọ́run. Àwọn kan lọ sí ìlú èbó tó jẹ́ pé kí ni kò sí nínú àjọ ayé wọn, kò sí nínú àdéhùn wọn pẹ̀lú Ọlọ́run wípé wọ́n lọ ìlú èbó. Àwọn kan bẹ tó jẹ́ pé kí ni orílẹ̀-èdè Abidjan, orílẹ̀-èdè Côte d'Ivoire ni wọ́n wà. Àwọn kan bẹ jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wà. Kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kí wọ́n wà, orílẹ̀-èdè mìíràn ló yẹ kí wọ́n wà. Ṣùgbọ́n àwọn dúró wípé kí ni ìlú àwọn ni ìlú àwọn ni, àwọn ò ṣetán àti jáde kúrò nílùú àwọn, ìlú àwọn làwọn ti lò gbogbo ayé títí wọn. Ìlú ní ilé nínú orílẹ̀-èdè wọn àti ní ìlú wọn àti ní àdúgbò wọn, àwọn ò ní jáde kúrò nílùú àwọn. Níwọ̀n bá tó jẹ́ pé ètò tí Ọlọ́run ṣe fún wọn òun ni pé láti jẹ́ ènìyàn, láti ga, àfi kí wọ́n kúrò nínú ìlú wọn lọ síbòmíràn. Àwọn kan sì fẹ́ jẹ́ pé wọn ò lẹ́tọ̀ọ́ àti kúrò ní Nàìjíríà yẹn. Tí wọ́n bá fẹ́ kúrò ní Nàìjíríà, bóyá wọ́n ó ṣeré jáde lọ, wọ́n sì tún padà wá ní Nàìjíríà yẹn náà ni wọ́n wà. Ṣùgbọ́n wọ́n ṣe kí ni, wọ́n takú, wọ́n ní àwọn ṣe kí ni, wọ́n ní dandan àwọn náà sáfẹ́ jáde. Bẹ́ẹ̀ ni àwọn kan bẹ tí yẹ pé kí ni ó yẹ kí wọ́n kúrò, kí wọ́n jáde, ṣùgbọ́n àwọn kan bẹ tí ó yẹ kí wọ́n jáde, ṣùgbọ́n àwọn ni àwọn sọ pé àwọn jáde. Àwọn tí ó yẹ kí wọ́n jáde, àwọn sọ pé dandan àwọn sì kí ni àwọn jáde. Bẹ́ẹ̀ náà ni ní orílẹ̀-èdè Côte d'Ivoire, a rí pé àwọn kan bẹ tí ó yẹ pé wọ́n fẹ́ wọ́n kọ̀, orílẹ̀-èdè Côte d'Ivoire ní ọ̀nà àbáyọ wọn wà, ṣùgbọ́n wọ́n kọ̀ láti gba ìdarí àti ìtọ́ni Ọlọ́run. Gbogbo èèyàn ń lọ sí ìlú èbó, àbí gbogbo èèyàn ń ṣe lọ sígbà, àbí tó pọ́n ti wò wípé náà àwọn èèyàn wọn Nàìjíríà wà sófún díẹ̀ yìí, àwọn náà lọ sí kíni takú sórílẹ̀-èdè Nàìjíríà. Èyí mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n mọ jìyà, kí wọ́n sì mọ sọ ẹ̀tọ́ àti ògo wọn nù. Èyí mú kí Sátánì àti ègún àti èpè kó mọ náfààní àti mọ kó èrè àti ògo ẹnì kọ̀ọ̀kan lọ láti lè mọ fi ṣètò bá wù. So èmi àti ẹ, o ní láti gba ìdarí Ọlọ́run, ìtọ́ni Ọlọ́run, ìkọ́ni Ọlọ́run àti ìfinimọ̀nà Ọlọ́run. O ní láti mọ farabalẹ̀ láti mọ gbọ́. Joseph ṣàṣeyọrí ayọ̀ lórí Jésù. Joseph ní àǹfààní láti mú kí ètí àti ìran Jésù Kristi kó wá sí ìmúṣẹ. Joseph ó ṣàṣeyọrí ayọ̀ láti mú kí ẹ̀tọ́ rẹ̀ kó má bọ́ sọnù mọ́ lọ́wọ́, kó má rí jí lọ mọ́ lọ́wọ́, nítorí pé kí ni ó ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ìdarí àti ìtọ́ni àti ìfinimọ̀nà Ọlọ́run. Kì wá ṣe pé ó ń ṣe nìkan, ó ń gbọ́ràn, nítorí pé láti ṣe gẹ́gẹ́ bí ìdarí àti ìtọ́ni Ọlọ́run, ọgbọ́ràn jẹ́ ẹni tí ó ń gbọ́ràn. Bí Ọlọ́run ṣe ń sọ fún un, kò jiyàn, kò jápátá, kò ṣiṣẹ́ mọ́ lọ́yà Ọlọ́run, lọ́gán ló ń gbé ìgbésẹ̀. Tọ́lọ̀ bá ti ní kúrò níbí báyìí, káàpọ̀ ó dé nísìn nísìn nísìn, bó ṣe dé nísìn, tọ́lọ̀ bá tún ní kó tún gbé ìgbésẹ̀ kó kú o, kò ní sọ pé àti pé òun ṣẹ̀ṣẹ̀ dé ni, yóò tún ṣe kí ni, yóò tún gbé ìgbésẹ̀ ní ojú ẹsẹ̀, yóò tún lọ síbi tọ́lọ̀ bá tún ní kí ọ lọ. Kò fi wá kan sọ pé ó sú òun. Èmi àti ẹ gba wípé kí ni ìrìn àjò láti gba ẹ̀tọ́ rẹ padà, ìrìn àjò láti gba ògo rẹ padà, ìrìn àjò láti jẹ́ wípé kí ni Kí o jẹ́ni tó ń gbénú ògo tẹ́nikẹ́ni tí náà àti gbá ajá ọbọ̀ mọ́ nígbà tó bá gba gbogbo ẹ̀tọ́ àti ògo àti ìpín rẹ padà. O gbọ́dọ̀ mọ sun gbogbo nínú ìdarí Ọlọ́run. O gbọ́dọ̀ mọ tẹ́tí lélẹ̀ nígbà gbogbo láti mọ gbóhùn Ọlọ́run. O gbọ́dọ̀ mọ farabalẹ̀ nígbà gbogbo láti mọ kí ni tí Ọlọ́run fẹ́ kó ṣe àti ohun tí kò fẹ́ kí o ṣe. Ibo ló fẹ́ kó wà, ibo ni ó fẹ́ kí o dé. So tó bá ti ń ṣe lẹ́nu, tó bá sì lè ń gbé ìgbésẹ̀ lọ́gán, tó mọ wo kí ni tí ń àwọn ilẹ̀ àkọjá bẹ àbí àwọn ìnira bẹ, mo sọ fún yín pé kí ni ó gba gbogbo tí ń ṣe ògo rẹ, ẹ̀tọ́ rẹ, ìpín rẹ, ó gba gbogbo ẹ̀ padà. Number one. Ní kejì, ó wà tó ń rí wọn lò láì mú ìnira kankan dání àti ewu kankan dání. Kò wá tán síbẹ̀, ó rí wípé kí ni nígbà gbogbo ní ọjọ́ gbogbo ọmọ ní àṣírí ayọ̀, nítorí wípé kí ni gbogbo ohun tó ń ṣe Ọlọ́run wà nínú rẹ̀. Gbogbo tó ń dáwọ́lé Ọlọ́run ṣe kí ni o, ó wà níbẹ̀. Kò wá sí ohun kan tó ṣe tó yẹ pé kí ni Ọlọ́run ó gbẹ̀yìn rẹ̀. Ọlọ́run máa jẹ́ aṣíwájú rẹ̀, yóò máa jẹ́ akányìn rẹ̀. Jésù Kristi, ẹ̀mí mímọ́, gbogbo wọn wọ́n wà darapọ̀ mọ́ gbogbo nǹkan tó wá ń ṣe. Gbogbo nǹkan tó wá ń ṣe òun yóò wá mú kó máa já sí ìrọ̀rùn fún ọ. Kì í ṣe pé yóò máa já sí ìrọ̀rùn nìkan, yóò wá tún dalágbá débi wípé kò wá sí alágbára náà láyé, kò sí àwọn ogun àwọn ẹ̀mí búburú yẹn láyé tí wọ́n rí ọ, tí wọ́n lè dojú kọ. Èyí tó bá lágídí tó sọ pé dandan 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 gbọ̀n àfi kó wọ́n dojú kọ, kò sí àní-àní tàbí ṣùgbọ́n yóò fi kú sí ìfàjẹ́. Nítorí pé kí ni iná Olúwa ajónirun yóò ṣáájú rẹ lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run sì wí, láti pa wọn run, láti gbé wọn mì. Nítorí pé a kọ pé iná ṣáájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ nù. Ẹ gbọ́ ni nítorí Ọlọ́run sọ ni, ó ní ẹni tó bá yọ lẹ́nu lèmi yóò yọ lẹ́nu, ẹni tó bá ní ọ lára lèmi yóò ní lára, ẹni tó bá fi ọ́ bú lèmi yóò fi ọ́ bú, ẹni tó bá fi ọ́ ré lèmi yóò fi ré. Ó wá ní ẹni tó bá bá ọjà lèmi yóò, ẹni tó bá bá ọjà lèmi yóò bá jà, ṣùgbọ́n ẹni tó bá gbógun tì ọ́ èmi yóò parun. Kò sọ pé òun ó gbógun tì padà, ó ní òun ó parun. So ìtò túmọ̀ sí wípé kí ni tí ọba ti wà nínú ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run, ó gba gbogbo ẹ̀tọ́ rẹ padà láì kù ẹyọ kan, ó gba gbogbo ògo rẹ padà láì kù ẹyọ kan. Kì í ṣe pé ó gbà padà nìkan, ó wà tó mọ ní àṣírí ayọ̀ nínú gbogbo tí ọba ṣe, nítorí pé ohun rere gbogbo yóò máa já sí ìrọ̀rùn fún ọ láti máa ṣe. Ìrọ̀rùn ni yóò máa bá dé láti máa mú wá sí ìmúṣẹ. Ìyẹn nìkan wá tó kọ́, ó rí wípé kí ni ó wà tó wá jẹ́ alágbára tó bẹ́ẹ̀ débi wípé kí ni kò wá sí ẹnìkan tí ó lè dìde láti yọ lọ láti ní ọ lára. Gbogbo àwọn tí wọ́n bá ti dánwò báyìí, ó máa tẹ̀ wọ́n mọ́lẹ̀, ó máa tẹ̀ wọ́n pa ni, tí ó sì sí nǹkan tí ó ti bẹ̀ jáde, tí ó sì sẹ́nikẹ́ni kan tí ó bí olóòrè jẹ́ wípé ah, kí ló tó fi tẹ lágbájá pa? Tó bá ti tẹ pọ̀ tẹ gbà pé o báyìí gan, àwọn kan bẹ jẹ́ pé tó bá tẹ pa, òkú wọn gan nìkan kò ní fẹ́ débẹ̀, òkú wọn jẹrà síbi tó bá wà ní. Nítorí pé Ọlọ́run sọ di àpáta nínú rẹ̀, yóò sọ di iná àti àrá nínú rẹ̀, yóò wá sọ di katapila oníṣẹ́ ni. Ẹ rí i pé katapila oníṣẹ́ ni, mọ̀mọ́ sọ nígbà gbogbo ní katapila oníṣẹ́ ni. Ẹ wo katapila oníṣẹ́ ni yìí, kò síbi tó bá lọ láyé, gbogbo tó bá bàjẹ́ níbẹ̀ kò sẹ́ni tí ó béèrè ẹjọ́ lọ́wọ́ rẹ̀. Tó bá kọlù, ẹni tó bá kọlù òun ni ó jẹ̀bi, ẹni tó bá tún kọlù òun tó náà ni ó tún jẹ̀bi. Ètò bá jẹ́ bàbá rẹ̀ wá ní o, àti pé wọ́n kọlù àbí ó kọlù yàn, nǹkan kan kì í ṣe. Ṣùgbọ́n ẹni tó kọlù àbí ẹni tó kọlù yẹn ni mo fara gbá, ni mo má pa ní gbogbo gbà. Ọkọ̀ tó bá kọlù, ọkọ̀ yẹn yóò rùn ni. Èyí tó bá wá kọlù báyìí, kọlù mọ́jọ ogun lórí mọ́lẹ̀, tó bá fi lè gùn lórí mọ́lẹ̀ báyìí, yóò rùn tútù ni. Ìnáwó lọ́ba jẹ́ pé kò síbi tí mọ́ ń lọ láyé, wọ́n máa ń kẹ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ni. Ẹ lè kọ́ sọ pé òun fẹ́ kúrò ní ẹ̀yìnkùlé báyìí, kọ́ sọ pé òun fẹ́ lọ síbi báyìí, wọn ò ní gbà kó rìn. Kí ni wọ́n ṣe? Wọ́n ó gbé sínú ọkọ̀ kan láti gbé láti bí báyìí lọ síbi báyìí, nítorí wọ́n ti mọ̀ pé tó bá ní kọ́ lọ fúnra ara rẹ̀, yóò kú lọ fúnra ara rẹ̀, ṣùgbọ́n nǹkan tí yóò bàjẹ́ ni yóò pọ̀, kò sẹ́ni tí ó lè béèrè ẹjọ́ lọ́wọ́ rẹ̀. So bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́lọ́run máa ń ṣe àwọn tí wọ́n bá ń gbọ́ràn sí lẹ́nu. Ìmọ̀ sọ wọ́n di iná àrá àpáta jìgbòlò, ìmọ̀ sọ wọ́n di katapila oníṣẹ́ yìí tó yẹ pé ẹnikẹ́ni ò lè dá dúró, ẹnikẹ́ni ò lè yọ lẹ́nu, kì í jẹ̀bi. Ìmọ̀ jàre gbogbo ọ̀nà ni. Ẹni tó bá kọlù òun ni ó ní wàhálà, ẹni tí òun bá tún kọlù náà òun náà ló tún ní wàhálà. Ètò túmọ̀ sí pé ní gbogbo ọ̀nà ìmọ̀ jàre. So ní gbogbo ọ̀nà gbọ́dọ̀ jẹ́ni tí ń jàre ní gbogbo ọ̀nà. Ọgbọ́dọ̀ jẹ́ni tí a pé tí wọ́n bá kọlù, ẹni tó bá kọlù ọ, ogun gẹ́gẹ́ ni ó mọ̀ ní wàhálà, yóò sùn mọ́ jẹ̀bi. Ọgbọ́dọ̀ jẹ́ni tí wọ́n ń kọlù, tó bá ẹni tí ń kọlù yàn, tẹ́ pé nígbà tó kọlù yàn tán, àwọn tó kọ, ẹni tó kọlù yẹn, òun ló tún jẹ̀bi, òun ló tún sanwó ìfàní fún ọ. Nípasẹ̀ bẹ́ẹ̀ ló ti gba gbogbo ẹ̀tọ́ rẹ̀ àti ògo àti ìpín rẹ̀ padà. Ó lè jẹ́ irú ènìyàn bẹ́ẹ̀ láì jẹ́ pé kí ni ọba gba ìdarí àti ìtọ́ni Ọlọ́run.
Láì jẹ́ pé kí ni ọba ń gba ìkọ́ni àti ìtọ́ni Ọlọ́run, láì jẹ́ pé kí ni ọba ń rìn nínú ìfẹ́ Ọlọ́run, láì jẹ́ pé kí ni ọba ń wà níbi tọ́lọ́run bá ní kó wà, ọba ń ṣe àwọn nǹkan gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe ní kí ó ṣe. Amen. So ìdí tó jẹ́ pé ó ṣe pàtàkì fún ọ láti máa rìn, láti máa gbé ìgbé ayé mímọ́. Ìdí tó jẹ́ pé ó ṣe pàtàkì fún ọ láti máa rántí òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run gẹ́gẹ́ bí ó ṣe wí wípé ìwé òfin kò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ. Máa ṣàṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru. Kọ wọ́n sí wáyà àyà rẹ, so wọ́n sí agbárí rẹ, fi wọ́n ṣe ṣẹ́ ní ọrùn rẹ, kó sọ ọ́ di ohun tó mọ̀ jẹ, ohun tó mọ̀ mu, ohun tó mọ̀ fi wẹ̀, ohun tó mọ̀ fi ṣe aṣọ ìbora, aṣọ ọwọ́ rẹ, bàtà ẹsẹ̀ rẹ àti fìlà àti gèlè orí rẹ àti bẹ́nìtì rẹ nígbà gbogbo. Ìdí ni wípé kí ni tó bá ti ń lò wọ́n gẹ́gẹ́ bí àwọn nǹkan tí mo kà yìí, kò sí àní-àní tàbí ṣùgbọ́n ìgbà gbogbo lọ́mọ pọ̀ ní ìmísí Ọlọ́run, ìgbà gbogbo lọ́mọ wà níwájú Ọlọ́run, ìgbà gbogbo lọ́mọ jẹ́ alágbára nínú Ọlọ́run. So tó bá ti ń jẹ́ alágbára Ọlọ́run, ọmọ mọ ìgbésẹ̀ wo lọ́kàn láàrin ìṣẹ́jú kan sí kejì, nítorí pé ìdarí Ọlọ́run yóò wà fún ọ ní gbogbo ọ̀nà. Èyí kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lónìí. Àwọn kan bẹ jẹ́ pé ẹsẹ̀ títì ni wọ́n ná. So ẹsẹ̀ títì tí wọ́n sì ná yìí fún àkókò kan ni. So nígbà tí àkókò tó jẹ́ kí wọ́n kó lẹ́sẹ̀ títì, wọn ò sì dá àti kó lẹ́sẹ̀ títì, nítorí pé wọ́n sọ pé kí ni èyí tí àwọn ń rí ó ti pàpọ̀ ju wípé àwọn káwọn tó lọ mọ gba ṣọ́ọ̀bù lọ, nítorí pé ní tí wọ́n rí inú ṣọ́ọ̀bù tí wọ́n rí lẹ́sẹ̀ títì ọ̀pọ̀ gidi gan, wọ́n sì ń jèrè lọ́pọ̀lọpọ̀. Yẹ number one, wọ́n á tún àwọn ò sanwó ṣọ́ọ̀bù, àwọn ò sanwó náà, àwọn ò sanwó omi, àwọn ò san táàsì kankan fún ìjọba. So fún ìdí èyí, wọn ò ṣe táàtì lọ gba ṣọ́ọ̀bù. Nígbà tó lọ sọ pé ó ti tó àkókò kí wọ́n kó lẹ́sẹ̀ títì kí wọ́n lọ gba ṣọ́ọ̀bù. So ṣọ́ọ̀bù tí wọ́n bá sì gbà nísìn, èyí tí wọ́n tún mọ̀ yóò tún mọ̀ ju tí wọ́n rí lẹ́sẹ̀ títì lọ. Lóòótọ́ wọ́n mọ̀ sanwó ṣọ́ọ̀bù, wọ́n sanwó iná, wọ́n sanwó omi, wọ́n sanwó táàsì ìjọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n mọ̀ ṣe ìnáwó lé lórí tí wọ́n kì í ṣe nígbà tí wọ́n wà lẹ́sẹ̀ títì. Ṣùgbọ́n èyí tí wọ́n mọ̀ rí gẹ́gẹ́ bí èrè yóò ju tí wọ́n lẹ́sẹ̀ títì lọ. Ṣùgbọ́n nítorí pé wọn ò gba ìdarí Ọlọ́run, wọ́n tẹjú mọ́ ohun tí wọ́n rí tó pọ̀ ní ẹsẹ̀ títì láti sọ pé àkòsí tọ́jọ́ àwọn ò gba ṣọ́ọ̀bù, ẹsẹ̀ títì yẹn ti tẹ́ wọn lọ́rùn. Ẹlòmíín ṣe ṣe bẹ́ẹ̀ títí tó jẹ́ pé àkókò sì lọ, àkókò tó yẹ kí wọ́n gba ṣọ́ọ̀bù ó kọjá lọ. So ó wá sọ ẹlòmíín jẹ́jẹ́ pé sọ ó wá padà di ẹni lẹ́lẹ̀ pátápátá àti dìde wá di wàhálà fún, nítorí pé àkókò tó yẹ kó kú lẹ́sẹ̀ títì ó tó. Ọlọ́run sọ pé kó kú, ó sọ pé òun ò kú. So ìwọ náà ó lè gba ògo àti ẹ̀tọ́ rẹ padà, ṣùgbọ́n ohun tó nídìí ni wípé máa gba ìdarí Ọlọ́run. Tó bá sì ti ń gba ìdarí Ọlọ́run, máa gbé ìgbésẹ̀ lọ́gán. Tọ́lọ́run bá ti ní kó ṣe nǹkan kan, má ronú sí i, má máa ti n tó nídìí ni wípé ṣé òun Ọlọ́run ni, sí ìfẹ́ Ọlọ́run ni. Tó bá ti jẹ́ ìfẹ́ Ọlọ́run, gbé ìgbésẹ̀ lọ́gán kó sì tẹ̀síwájú. Tó bá ti ń ṣe léyìí, ó rí wípé kí ni wàá ṣẹ́gun ní gbogbo ọ̀nà àwọn ẹni bí, wàá borí gbogbo wọn. Ó di ẹ̀rù iná àti àrà mọ́ wọn lọ́wọ́. Ó sì rí wípé ibi tí ẹ̀tọ́ rẹ wà yẹn tí wọ́n kó pamọ́ sí yẹn, ó débẹ̀, ó sì kó gbogbo ẹ̀ pátápátá, yóò sì di tẹ̀ padà. Ibi tó bá wọ̀ ló sì lọ kó sí, ó sì mọ lo nǹkan rẹ̀ láì sí wàhálà. Ìgbà yẹn ọ̀rọ̀ wá di wonderful. Àwọn yóò àmọ́ bí lórí pé bó ló ṣe rìn, bó ló ṣe ṣe. Ìgbà yẹn àwọn táwọn yóò mọ̀ sọ pé ó ṣẹ́só ni, ó ṣe gbá ni, ó ṣàwo ni, nítorí pé kí ni ó gba gbogbo ìkólọ àti ẹ̀tọ́ rẹ̀ padà nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run. So jẹ́ni tí ó ń gbàdarí Ọlọ́run, jẹ́ni tó ń farabalẹ̀ láti mọ gbóhùn Ọlọ́run. Mọ́ wá gbàgbé o, ní ipòkípò tó bá wà, mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé ipòkípò yòówù kó lè wà, Ọlọ́run mọ̀ sí. Níwọ̀n bá tó bá ti jẹ́ni tó ń ṣe ìfẹ́ Ọlọ́run, níwọ̀n bá tó bá ti jẹ́ni tó ń gbé nínú wà nínú ìdarí Ọlọ́run, níwọ̀n bá tó bá ti jẹ́ni pé ibi tọ́lọ́run bá ní kó wà lọ wà, gbà yìí pé gbogbo tí ń ṣẹlẹ̀ sí ọ kò sí èyí tó ṣẹ̀yìn Ọlọ́run. Nítorí pé kí ni gbogbo àwọn kan tó ń là kọjá yẹn, kí ìfẹ́ Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ ni, kí májẹ̀mú Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ ni, kí ohun gbogbo tá a ti sọ nípa látọ̀dọ̀ Ọlọ́run wá kí ó lè wá sí ìmúṣẹ ni, àti láti pé kó lè di alágbára àti olóye àti onímọ̀ ju ti àtẹ̀yìnwá lọ ní gbogbo àwọn ìlàkọjá tí ò ń là kọjá yẹn. So ìdí tó fi jẹ́ pé ipòkípò tó bá wà, o gbọ́dọ̀ mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fún ìdí èyí, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún títóbi àtàgbára rẹ, fún ipò tí mo wà látẹ̀yìnwá àti ibi tí mo tún wà lọ́wọ́lọ́wọ́ yìí, àti ipò tí ó tún mú mi dé ní ọ̀la. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ fún ipò tí mo wà ní àná, níjẹta, ní àwọn àkókò tó ti kọjá lọ, fún ipò tí mo tún wà lónìí, èyí fún ipò tó tún dára ju èyí lọ tí ó tún mú mi wà ní ọ̀la.
Bàbá, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Ayé rẹ, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Ẹrù jẹjẹ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo ṣe ọlọ́ba àwọn ọba, mo ṣe Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ìsìníyè ọ̀tun tó tún sí mi níyè nípa ìṣe pàtàkì láti mọ tẹ́tí sí ohùn rẹ, láti mọ farabalẹ̀, láti mọ gbọ́ ohùn rẹ, láti mọ mọ kí ni tọ́ka àti tó kù fún mi láti ṣe àti gbé sójú ẹ kí n gbé débi tó mi ò fi borí gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú pápátá tí ń sì gba gbogbo ẹ̀tọ́ mi padà. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé fún ẹ̀kọ́ rẹ yìí bí tuntun fi bọ́ mi ní òwúrọ̀ yìí, àní fún òwúrọ̀ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, àti fi sí mi níyè láti lè mọ ìṣe pàtàkì, àní bó ṣe ṣe pàtàkì tó láti mọ farabalẹ̀ gbọ́ ohùn rẹ, láti mọ farabalẹ̀ mọ kí ni ìfẹ́ rẹ, àní kí ló yẹ kí n ṣe, ìgbésẹ̀ ló yẹ kí n gbé, àti ibi tó yẹ kí n rìn sí, àti tó yẹ kí n wà, láti lè borí gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo àwọn ẹni kùngbé pàrọ̀ gbogbo, àní láti lè gba gbogbo ṣíṣe ètò àti ògo mi padà, láti lè ṣàṣeyọrí ayọ̀ oríire gbogbo. Olúwa ò mọ̀ ṣe o, ológo jùlọ ṣe, látòbí jù ó ṣe, olórí ọ̀fẹ́ ó ṣe, àní fún ìdarí, fún ìtọ́ni, fún nǹkan rẹ nígbà gbogbo. Mo gbórúkọ rẹ ga, mo yin orúkọ lógo, àní mo gbórúkọ rẹ ga, mo yin orúkọ lógo, mo ṣe kábíyèsí rẹ Ọlọ́run ayé rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan. Ẹgbẹ́ ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìdìde tí wọ́n dìde togun-togun tìjàtìjà nítorí ọ̀rọ̀ ayé mi, láti lu gbogbo àwọn tí ó yẹ kó kú pa, kémi ò lè rí ẹ̀tọ́ mi gbà padà, kí n lè rí ògo mi lò láyé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún dìde tí wọ́n ti dìde togun-togun tìjàtìjà láti lu gbogbo àwọn tó yẹ kó kú pa, kémi ò lè ráyè rí ògo mi lò, àbí kí n lè ráyè gba ẹ̀tọ́ mi padà láti lè rí wọn lò pátápátá. Olúwa, mo sọ wípé o ṣé. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún ìfẹ́ láti ọ̀fẹ́ mi tí dára tí dára sí mi. Ìjẹ́ pé wọ́n dìde togun-togun, wọ́n dìde tìjàtìjà láti lu gbogbo àwọn tó yẹ kó kú pa nítorí ọ̀rọ̀ ayé mi, àní kémi ò lè rí ògo mi, kí n lè rí ẹ̀tọ́ mi gbà padà, àní kémi ò lè mọ̀ fún ọ ní gíga níbi ògo tó ga jùlọ. Ògo ní fún orúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Èyí ní fún orúkọ rẹ, Ọlọ́run atóbi jùlọ. Mo gbórúkọ rẹ ga, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, àní fún ìdìde tí wọ́n dìde togun-togun, àní fún ìdìde tí wọ́n dìde tìjàtìjà nítorí ọ̀rọ̀ ayé mi, àní láti kọlu gbogbo àwọn tó yẹ kó kú, àní tí wọ́n sì kú pátápátá láì kú ẹyọ kan, kémi ò lè rí ògo mi gbà padà, kémi ò lè rí ògo mi lò padà, àní kí gbogbo tí ń ṣe ògo ìran mi, àní kó lè padà tẹ̀mí lọ́wọ́ pátápátá. Olúwa ó ṣé o Bàbá, Olúwa ó ṣé ọmọ ayé, gbogbo orúkọ rẹ ga, mo ṣe kábíyèsí Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa. Mo sọ pé ọpẹ́, ìyìn, ògo ní forúkọ rẹ, ìyìn àtògo ọpẹ́ ní forúkọ rẹ mímọ́ mẹ́jọ àgbà ọmọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àánú oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Ìyọ́nú àtọ́jú rẹ ni mo béèrè. Bàbá, ṣàánú fún mi, ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àìfi oore ọ̀fẹ́ rẹ bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Oore ìyọ́nú rẹ ni mo fi Bàbá fi bá mi ṣe, ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀yà sọ mi di mímọ́. Bàbá, ṣàánú fún mi, ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú ẹ̀yà fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, á sọ mi di mímọ́. Àì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, á sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ àtàsílẹ̀ mi, á sọ mi di mímọ́. Nípa àánú àti oore ọ̀fẹ́ ìtọ́kọ̀, yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Olúwa dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàsílẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Ẹ sọ mi di mímọ́ nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú àti ìyọ́nú rẹ, gbogbo nǹkan tá a lè kọ́ nípa mi níbi ní búburú ní àdára láti máa fẹ̀sùn kàn mí, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Gbogbo tí ń ṣe ohun àmì àti àpá àti òlù òkùnkùn lára mi, àti gbogbo tí ń ṣe ohun àdára ní ayé mi, ó yá kó bẹ̀rẹ̀ sí parẹ́, kó bá iná, kó jáde, kó gbiná dànù. Kí o fi ẹ̀jẹ̀ Jésù sọ mi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ènìyàn gbogbo níbikíbi kí yòówù kí n lè dé, nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè wá gbé wọ̀ mí. Bàbá, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfá mo béèrè fún ọ nínú àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú àti ojú rere tó ga jùlọ. Kí ni ohun tí a ti kọ́ nípa mi níbi ní búburú ní àdára? Èyí yóò kó òkú ká lè kọ́ nípa mi, èyí yóò kó òkú ká lè sọ nípa mi, àdé yóò ta kó sí nípa mi láti mọ fẹ̀sùn kàn mí, láti mọ fi dá mi lẹ́bi, láti mọ fi pè mí lẹ́jọ́. Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi àfi pa gbogbo wọn rẹ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ká fi pa gbogbo wọn rẹ́. Àní gbogbo tá a kọ́ nípa mi níbi ní búburú ní àdára, àìlọ́wọ́ láti wọ ẹnikẹ́ni wá, èmi ò fẹ́ mọ̀. Àní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfá nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti àfi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfá fi pa gbogbo wọn rẹ́. Ọlọ́run ayérayé o, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ọ̀yá fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mímọ́, ọ̀yá fi sọ mi di mímọ́. Kí ni àwọn ohun òkùnkùn, àní àwọn àmì, àwọn àpá àti gbogbo tí ń ṣiṣẹ́ àṣà àbí àwọn ohun òkùnkùn tí a ṣe sílẹ̀ àti olè mọ ní ayé mi àti olè mọ lẹ́yìn ọ̀run? Ọ̀yá, àní kí gbogbo wọn kún gbiná dànù kó lára mi, àní kí wọn kó lára mi kó gbiná dànù, àní kí wọn kó jáde lára mi kó gbiná dànù, àní kí wọn ti ń jẹ́ àṣà ní akójà ìkúnlẹ̀ ayé mi. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀ ní Káfárì, ọ̀yá fi wẹ̀ mímọ́, ọ̀yá fi sọ mi di mímọ́, ọ̀yá fi wẹ̀ mímọ́, ọ̀yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní mo béèrè fún o, nínú àánú àti ọ̀yá fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Kí gbogbo tí ń jẹ́ ìnira wàhálà àṣà àti gbogbo tí ń ṣiṣẹ́ òkun àwọn aláyé mi, àní kó fa ayé mi sílẹ̀ kó sì gbiná dànù, àní kó jáde ayé mi kó bàjẹ́ ayé mi, ọ̀yá kó gbiná dànù lórúkọ Jésù Kristi. Ọ̀yá fẹ̀jẹ̀ Jésù sọ̀ ní Káfárì fi wẹ̀ mímọ́, ọ̀yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀ ní Káfárì mo béèrè fún nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, ọ̀yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, ọ̀yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, níbi gbogbo yòówù kó wù kí n lè jẹ́ láyé, àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ọ̀yá fi dá mi láre nínú gbogbo tí mo bá ṣe. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ọ̀yá fi dá mi láre. Bàbá, dá mi láre. Ọlọ́run, dá mi láre. Nígbà náà sọ fẹ́ fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìtara mi yóò fi lè balẹ̀. Ara Joseph balẹ̀ ló fi ń gbóhùn Ọlọ́run nínú ní fi Ọlọ́run fi ní fi náfààní àti lè mọ sábà pàdé Ọlọ́run nínú àlá rẹ̀ wípé nítorí yẹ kó ṣe ni ìgbésẹ̀ tó yẹ kó gbé. Tó ayé pé ìtara rẹ̀ balẹ̀ ni tọ́jú ní gàràgàràgàràgàràgàrà oní wàràwàràwàrà eléré pa kò lè ṣeé ṣe fún un. Ìyẹn nìkan kọ́, ó tún jẹ́ni tí ó kóra rẹ̀ ní ìjánu. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìtara mi ò fi lè mọ̀ balẹ̀ láti mọ gbóhùn rẹ̀, láti lè mọ kí ni ìfẹ́ rẹ̀ àti kí ló fẹ́ kí n ṣe àti ìgbésẹ̀ wo ló fẹ́ kí n gbé, ètí sì lè mọ gbé wọn bó títọ́ àti bó ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Ọlọ́run ẹlẹ́dàá, ọ̀yá gbé wọ̀ mí lójijì. Èyí tára mi fi lè mọ balẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo láti mọ gbọ́ ohùn rẹ, àyè láti mọ kí ni ìfẹ́ rẹ, láti mọ rí ìran nípa ohun tí o bá fẹ́ kí n ṣe, àyè láti mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé àti ohun tó yẹ kí n ṣe ní àwọn àkókò kọ̀ọ̀kan tó pè fún. Bàbá, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́, ọ̀yá kún fún agbára rẹ, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́, ọ̀yá kún fún agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ọ̀yá gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ọ̀yá gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Ayérayé bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Mo ń fẹ́ iná ẹ̀mí àti agbára rẹ nítorí pé mo fẹ́ mọ gbóhùn rẹ, mo fẹ́ mọ kí ni ìfẹ́ rẹ, kí lóhun tó fẹ́ kí n ṣe àti ohun tó fẹ́ kí n ṣe, ibo ló fẹ́ kí n wà, ibo ló fẹ́ kí n wà. Mo fẹ́ mọ̀ iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ gbóhùn rẹ, láti mọ kí ni tó fẹ́ kí n ṣe àti tó fẹ́ kí n ṣe, láti mọ ibo tó fẹ́ kí n wà àti tó fẹ́ kí n wà. Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Àyè láti mọ ohun tó yẹ kí n ṣe àti tó yẹ kí n ṣe, àyè láti mọ ibi tí wọ́n fẹ́ kí n wà àti tí wọ́n fẹ́ kí n wà. Ó Àyè láti máa gbọ́ ohùn rẹ nígbà gbogbo ọjọ́ gbogbo nípa àwọn nǹkan tí o bá fẹ́ kí n ṣe. Bàbá, gbé wọ̀ mí lójijì o. Olúwa, kún mi fagbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fagbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fagbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Àyè láti lè mọ kí ló fẹ́ kí n ṣe àti tí ó fẹ́ kí n ṣe, àbí tó fẹ́ kí n wà àti tí ó fẹ́ kí n wà. Àyè láti mọ gbóhùn rẹ, àyè nípa ìrìnàjò ayé mi, nípa láti mọ wà níbi tó fẹ́ kí n wà, láti mọ ṣe ibi tó yẹ kí n ṣe, àyè láti lè yàgò fún àwọn kan tó fẹ́ kí n yàgò fún. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Bàbá, a gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fi ìtara gbàdúrà yìí. Wo Jósẹ́fù, ó ní agbára yìí nínú ayé rẹ̀ lọ́fà tó fi jẹ́ wípé ó mọ̀ lọ́gán. Ẹ jẹ́ ká wò nígbà tó lọ kọ́ padà sí Ísírẹ́lì, nígbà tó gbọ́ wípé kí ni ọmọ Hẹ́rọ́dù ló tún padà jọba láàyè rẹ̀ lọ́gán, kì í ṣe pé tó padà gbóhùn mímọ́ o, ṣùgbọ́n èyí tó ti gbọ́ ṣáájú yẹn lọ́gán ló rántí rẹ̀, ó sì yí padà lọ sí ibòmíràn tí í ṣe Gálílì láti lọ jókòó ní Násárẹ́tì. Tó bá jẹ́ pé kò bá sí agbára Ọlọ́run láyè, Sátánì bá ti fi ìbòjú bò, kò bá ti rá níyè, kò bá jẹ́ kó wọnú ìlú lọ. Tó bá sì ti wọ inú ìlú lọ báyìí, ọba yẹn yọ padà rí ọmọ yẹn mú láti fi ṣe léṣe. Ṣùgbọ́n torí pé agbára yẹn wà nínú ayé rẹ̀, ó rántí ọ̀rọ̀ Ọlọ́run wípé wá níwọ̀n bàtà àwọn wọ̀nyí bá sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ dán o, nítorí pé kí ni ọ bọ̀ wọ́ àdìgbò sì bọ̀ ọ yàbò mí lọ, ó ṣàṣeyọrí o, ó sì rógo rẹ̀ lò. Sí wọn náà fẹ́ ṣàṣeyọrí, ó fẹ́ rógo rẹ̀, ó gbọ́dọ̀ mọ̀ wípé ó ṣe pàtàkì fún ọ láti mọ pọ̀ ní agbára ọgbọ́n àti màṣẹ Ọlọ́run rẹ̀, láti lè mọ ibi tó yẹ kó wà àti ibi tó yẹ kó wà, kí ló yẹ kó ṣe àti tó yẹ kó ṣe, kí ni ètò Ọlọ́run fún ayé rẹ̀. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, èyí tí mo fi lè mọ ibi tó yẹ kí n wà àti ibi tó yẹ kí n wà, kí ló yẹ kí n ṣe àti tó yẹ kí n ṣe, láti nípa gbígbóhùn rẹ gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ. Olúwa, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ là ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tó ga tó tẹ́jú rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Ayérayé ò àní kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè mọ̀ wà níbi gbogbo tí Ọlọ́run bá fẹ́ kí n wà, èyí tí mo fi lè mọ̀ ṣe gbogbo níbi tí Ọlọ́run bá fẹ́ kí n ṣe, àní tí èmi ò fi ní mọ̀ wà níbi tí Ọlọ́run ò bá fẹ́, èyí tí èmi ò fi ní mọ̀ ṣe ohunkóhun tí Ọlọ́run ò bá fẹ́, èyí tí èmi ò fi lè mọ̀ gbóhùn rẹ láti mọ̀ àní kí ni ohun tí Ọlọ́run fẹ́ kí n ṣe àti tí ó fẹ́ kí n ṣe. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mi lójijì. Àìní láti lè mọ̀ wà níbi tí Ọlọ́run bá fẹ́ kí n wà, àìní láti lè mọ̀ ṣe ohun tí Ọlọ́run bá fẹ́ kí n ṣe, láti lè mọ̀ yàgò fún ohun gbogbo tí Ọlọ́run bá fẹ́ kí n yàgò fún, àìní láti lè mọ̀ jìnnà síbi tí Ọlọ́run bá fẹ́ kí n jìnnà sísẹ̀. Bàbá, Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ láti lè mọ̀ gbọ́ ohùn rẹ. Àìní àwọn kan tí wọ́n bá bá mi sọ ipò yẹ kí n ṣe àbí tó yẹ kí n ṣe, Olúwa, kún fún ẹ̀mí àti agbára rẹ. Àìní kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìyá ilé mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wò ó, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè pọ̀ ní ìgboyà àti ìtara láti mọ̀ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ. Nítorí pé kí ni, ẹni tí ó bá ní ìgboyà àti ìtara yóò ṣòro fún láti lè ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́. Yóò gbóhùn Ọlọ́run ibi tọ́lọ́run fẹ́ kóun ṣe ni, yóò mọ kí ni tọ́lọ́run fẹ́ kóun ṣe, ibo lọ́lọ́run fẹ́ kóun wà, ṣùgbọ́n ìbẹ̀rù kò lè jẹ́ kó ṣe. Àmọ́ àwọn ènìyàn ìtọ́lọ́run fẹ́ kí wọ́n ṣe wọ́n mọ̀, ṣùgbọ́n ìbẹ̀rù. Ẹ kí n mú àpẹẹrẹ irú àwọn tí wọ́n ní wọ́n ń bẹ lẹ́sẹ̀ títì, tí ọjọ́ pé a ti kọ́ sí wọn wípé kí wọ́n kò lẹ́sẹ̀ títì kí wọ́n lọ gba ṣọ́ọ̀bù, ṣùgbọ́n wọ́n kọ̀ wọ́n làwọn gba ṣọ́ọ̀bù. Kò sí nǹkan méjì tó fà á, nítorí pé agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè èyí tí ń fúnni ní ìgboyà àti tara kò sí nínú ayé wọn ni. Kí ni àmọ́ ṣe kí ni? Nígbà táwọn bá gba ṣọ́ọ̀bù, àwọn ọmọ sanwó ṣọ́ọ̀bù, àwọn sanwó iná, àwọn sanwó omi, àwọn san táàsì ìjọba. Nígbà táwọn bá san gbogbo eléyìí, èlò ní ó kù lọ́wọ́ lọ́wọ́ ìtàwọn oníbà gẹ́gẹ́ wọn ti ṣe kí ni, èlò làwọn ọmọ rí nínú ṣọ́ọ̀bù. Nítorí pé kí ni, Sátánì gbìn ẹ̀mí ẹ̀rù, ìrẹ̀wẹ̀sì, iyèméjì sínú ayé wọn. So ìgboyà kò sí fún wọn. Ṣùgbọ́n tí ẹ̀mí ìgboyà àti tara bá wà nínú ayé wọn, á rí wípé kí ni, wọ́n ní ìgboyà láti lọ wá ṣọ́ọ̀bù, láti lọ gba ṣọ́ọ̀bù. Nígbà tá kò bá tó ni o, tọ́lọ́ bá ti ní àkókò tó kó lẹ́sẹ̀ títì, kò ní sí nǹkan kan tí ó dá wọn dúró. Lọ́gán ni wọ́n wà láti lọ gba ṣọ́ọ̀bù. Nítorí pé tọ́lá fi lè mú tọ́lọ́ bá ti ní kú ò lọ gba ṣọ́ọ̀bù, mọ̀ yìí pé Ọlọ́run gangan ti ṣètò ṣọ́ọ̀bù yẹn sílẹ̀ ni. Tí ó bá yẹ pé ènìyàn ló bá ní lọ gba ṣọ́ọ̀bù, èmi ọ̀sọ́ ti lè yàn tọ́lá pé Ọlọ́run ló bá ní òwò kó lẹ́sẹ̀ títí lọ gba ṣọ́ọ̀bù, ó tún mọ̀ pé Ọlọ́run ti parí iṣẹ́ ní jẹ́ bẹ́ẹ̀. So ntí wọ́n tó kù ọkù ní wípé kó gbé iṣẹ́, ṣùgbọ́n tó bá ní ìgboyà, tó ní ìtara nínú Ọlọ́run, gbọ́ mi, ò ní lè gbà. Number one, nípa àwọn ìṣirò rẹ. Èkejì, nípa pé àwọn èèyàn gangan wọ́n mú wá tó mọ̀ gbèrè sọ kí ló fẹ́ lọ fi ṣọ́ọ̀bù ṣe? Ọmọ iye tó ń rí bíbá yìí ni, ọmọ iye tí wọ́n ń gba ṣọ́ọ̀bù ni, ọmọ iye tó kí ni ọjà mélòó ọmọ ìta wọ́n wàá mọ gbìn gbèkú gbèsè lágbájá bíi wípé wọ́n wàá mọ kóbá, wọ́n wàá mọ sọ gbàgbọ́ rẹ̀ di òkú. Ṣùgbọ́n tó bá ti ní ìgboyà, kò sẹ́ni kankan tó lè di ọ lọ́wọ́. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè mọ pọ̀ ní ìgboyà, èyí tí mo fi lè mọ pọ̀ ní ìtara, láti lè mọ dáhùn sí ìpè rẹ lọ́gàn, láti mọ dáhùn sí àṣẹ rẹ lọ́gàn, láti mọ gbégbèsè gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà rẹ lọ́gàn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná mi mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbègbè mi lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbègbè mi lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ ni agbègbè mi lójijì, èyí tí mo fi lè pọ̀ ní ìgboyà, èyí tí mo fi lè pọ̀ ní ìtara nínú rẹ, àì láti mọ gbégbèsè lọ́gàn, àìnígbà tí ó bá pè fún, tí Ọlọ́run bá ti gbé fún láì pé kí n gbégbèsè, àì láti mọ sun gbogbo lọ́gàn, àìnígbà tí Ọlọ́run bá ti pè fún láti mọ ṣe. Bàbá, iná mi mímọ́ àti ìgboyà agbára ni mo bèrè fún agbègbè mi lójijì. Iná mi mímọ́ àti agbára mo bèrè fún mo agbègbè mi. Iná mi àti agbára ni mo bèrè fún agbègbè mi lójijì, èyí tí mo fi lè pọ̀ ní ìgboyà, èyí tí mo fi lè pọ̀ ní ìtara, àì láti lè mọ gbégbèsè lọ́gàn lórí gbogbo àwọn nǹkan tí Ọlọ́run bá fẹ́ kí n gbégbèsè lórí, láti mọ sun gbogbo lọ́gàn, àìrí gbogbo nǹkan tí Ọlọ́run bá ní kí n ṣe, àì láti lè mọ yẹra fún gbogbo pátápátá tí Ọba fẹ́ kí n yẹra fún. Bàbá, ẹ̀mí ìgboyà àti ìtara ya gbé wọ̀ mí láti mọ sun gbogbo lọ́gàn gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ. Ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ, kún fún agbára rẹ. Ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún fún agbára rẹ. Ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún fún agbára rẹ. Ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí. Ìgboyà. Ẹ máa kíyèsí tí àwọn oṣó, àjẹ́, àwọn ẹlẹ́bọlógún, àwọn nǹkan ènìyàn tí ẹ máa wọn ní jìbìtì, àwọn olè, tí wọ́n bá fẹ́ borí èèyàn, tí wọ́n bá fẹ́ lú, tí wọ́n bá fẹ́ ṣìyàn léṣe, tí wọ́n bá fẹ́ kóyàn lẹ́rú, tí wọ́n bá fẹ́ jẹ́yàn lólè, ohun àkọ́kọ́ tí wọ́n kọ́ ṣe ni pé wọ́n kọ́kọ́ dá girigiri bo ènìyàn láti mú ìgboyà kúrò nínú ayé ènìyàn. Tẹ́ bá lọ sí ilé ẹjọ́, tí wọ́n bá ti fẹ́ borí nínú ẹjọ́, ohun àkọ́kọ́ tí wọ́n kọ́ ṣe ni wípé wọ́n kọ́kọ́ da girigiri. Kò bá ṣe ilé ẹjọ́ ni o, kò bá ṣe ilé ọlọ́pàá ni o, kò bá ṣe gbogbo àwọn olófin yẹn, tí wọ́n bá ti fẹ́ kóba yín, tí wọ́n bá ti fẹ́ borí yín, ìdí wọ́n kọ́kọ́ ṣe ni pé wọ́n kọ́ da girigiri bo yín, wọ́n wà láti kó yín láyà jẹ, láti mú ìgboyà kúrò nínú ayé yín, láti mú kẹ́ pé kí ni kẹ́ ẹ fọwọ́ ara yín ṣe ara yín. Ṣùgbọ́n tó bá ti kún fún ìgboyà, ó lè dúró lórí òtítọ́ àti òdodo rẹ̀ láti lè mọ̀ ṣe gbogbo ẹgbẹ́ tó. Ìgboyà lọ́fà tí Joseph tó fi gbéra, òun àti ọmọ náà àti ìyá rẹ̀ lọ sí ilẹ̀ Egypt. Ilẹ̀ Egypt, ẹ sọ fún mi, ṣé wọ́n níyàn bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n mọ̀yàn bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n níṣẹ́ kan tí wọ́n ti fi síbẹ̀ ni? Wọn ò ronú pé bó làwọn sì jẹ, bó làwọn sì mú, bó làwọn sì rówó ọkọ̀ nísìnyí. Gbogbo tó fi sílẹ̀, kò tiẹ̀ ronú wípé tàbí ọmọ mójútó wọn. Ó dìde lọ́gán lọ, nítorí pé ìgboyà àti ìtara ṣe kí ni ọ wà fún un. Tó gbà yìí pé kí ni tọ́nà bá ní kó wọn lọ, Ọlọ́run ti parí gbogbo iṣẹ́ ṣáájú kó tó sọ pé kó wọn lọ. Tọ́nà bá ní kó wọn lọ, Ọlọ́run ti wà bẹ́ẹ̀ dòun. Tọ́nà bá ní kó wọn lọ, Ọlọ́run ti ṣe gbogbo ètò kalẹ̀ jẹ́ pé òun gangan fúnra ẹ̀ ní ó gbé ètò gbogbo ẹ̀. Ṣùgbọ́n tí ó bá ti sí ìgboyà, tí ó bá ti sí ìtara ní láti ọ̀dọ̀ Ọlọ́run nínú ayé ènìyàn, ó rí wípé kí ni Ọlọ́run sọ pé gbégbèsè, ó wá ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣe ìṣirò wípé bó ní ṣe òṣèlè yìí. Ó fàjẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọọṣẹ́ ọpẹ́ lọ́dọ̀ gàá, ní pé àkókò tó yẹ kó kó lọ́dọ̀ gàá tó ti tó, ó ti tó àkókò lẹ́yìn kó kó lọ́dọ̀ gàá. Nígbà tí àkókò yẹn tó, ó kù láti kú, nítorí pé wípé òun gbàpò 2 lójúmọ́, òun gbàpò 5 lójúmọ́, ẹ̀kọ̀ọ̀kan wọ́n tó máa ń fòun ní kíni àpò kan 20 pọ́ùn. Tó bá kó lọ́dọ̀ gàá, ibo lòun ti lọ bẹ̀rẹ̀, bó lòun ṣe bẹ̀rẹ̀? Tọ́lọ̀ bá ti ní àkókò tó gbéra, ọ gbọ́dọ̀ wẹ̀ ìmọ̀ iná ọlọ́pàá tẹ́lẹ̀ tí mo fi mọ́ tẹnu mọ́ ní gbogbo àyè pé gbogbo nǹkan tó bá sí láyé, mọ̀ fi sábẹ́ Ọlọ́run, mọ̀ fi lọ́lọ́ lọ. Olúwa kọ́ mi, kí ló yẹ kí n ṣe, ìgbésẹ̀ ló yẹ kó gbé. Tó bá ti ń ṣe lè, ó rí pé tó bá ti tọ́lọ̀ ọlọ́mọ, tó bá ti tó àkókò àti gbé ìgbésẹ̀ kan, Ọlọ́run mọ̀ sọ fún ẹ pé àkókò tuntun láti ṣe kan báyìí. Tó bá ti àkókò yẹn ti tó, béèrè bó ní kí n ṣe ṣe. Tó bá ti béèrè, tọ́lọ̀ bá sọ fún bùjẹ́ kó ṣe ṣe lọ́gán, ó rí tó bá ti ṣe báyìí, ò lè kábàámọ̀. Iwájú lọ́mọ lọ ní gbogbo gbà, òkè lọ́mọ lọ ní gbogbo gbà. So àtúnlọ gbàdúrà ẹlẹ́ẹ̀kan sí i. Tó bá fi orí gbogbo tí mo tó dá lẹ́yìn kó lè bá yọ, kó lè fi tara gbà sọmọ pé alákòókò púpọ̀, ọjọ́ ti lọ púpọ̀, àdàndó nìsín. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè pọ̀ ní ìgboyà, èyí tí mo fi lè pọ̀ ní ìtara, Láti mọ gbégbèsè lọ́gán lórí ohun gbogbo tí wọ́n bá pa láṣẹ fún mi láti ṣe, láti mọ gbégbèsè lọ́nà tọ̀tọ̀, lọ́nà tó yẹ, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀ nígbà tí wọ́n bá pa láṣẹ fún mi láti ṣe ohunkóhun kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bí bá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bí bá gbé wọ̀ mí lójijì. Àìní láti mọ gbégbèsè lọ́gán, àìní lórí gbogbo àwọn nǹkan tí wọ́n bá pa láṣẹ fún mi láti ṣe, láti mọ gbégbèsè lọ́gán, àìní lójú ẹsẹ̀, láì láì dúró, láì ṣe àwáwí kankan, àìní lórí gbogbo ohun tí wọ́n bá ní kí n ṣe. Ooo, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Ayé rẹ̀, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, àní kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti mọ ṣe ohun gbogbo lọ́gán, àní pẹ̀lú ìgboyà, àní láti pọ̀ ní ìgboyà tààrà láti mọ ṣe gbogbo lọ́gán, àní gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ̀, àní tí bàbá tó bá pàṣẹ fún mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, ọ̀yá kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́, ọ̀yá kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún sẹ́, àní tí mi fi lè pọ̀ ní ìgboyà, àní ìtara láti mọ gbégbèsè lọ́gán, àní nígbà tí bàbá pa láṣẹ fún mi láti ṣe ohunkóhun kan, láti mọ gbégbèsè lọ́gán, àní lóhun gbogbo tí bàbá sọ fún mi pé kí n ṣe. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, ọ̀yá kún fún agbára rẹ̀, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó bá wu Ọlọ́run, bá ẹjọ́ kan bẹ̀ tá padà sọ̀rọ̀ lórí ìgboyà àti ìgbégbèsè lọ́gán, tẹ́ pé orí rẹ̀ nìkan láti gbé sọ̀rọ̀, nítorí pé kí ni ó kó bá yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ṣùgbọ́n a ní àkókò púpọ̀ mọ́. Porúkáwọ́ méjèèjì sókè, a lọ nígbà karùn-ún. No, a lọ nígbà karùn-ún àbí ìgbà kẹfà. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ jẹ́ alágbára nínú rẹ̀, aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun nínú rẹ̀, láti mọ ṣohun gbogbo nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ rẹ̀, nínú òtítọ́ àti nínú òdodo rẹ̀, èyí tẹ́nikẹ́ni ò ní ní pàtàkì àti dí mi lọ́wọ́ àbí dí mi lọ́nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fẹ́ gbé wọ̀ mí lódìdí. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Atóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fẹ́ gbé wọ̀ mí lódìdí, èyí tí mo fi mọ ṣe gbogbo nínú òtítọ́, nínú ìfẹ́, nínú òtítọ́, nínú àná, nínú ìtọ́, nínú ìkọ́ni rẹ, èyí tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ débi wípé kì yóò ṣẹ́nikẹ́ni kan èyí tí ó lè dí mi lọ́wọ́, dí mi lọ́nà, àbí takò mi, àbí yọ mí lẹ́nu. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ló wá gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè mọ ṣun gbogbo, àní gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, nínú òtítọ́, nínú òdodo, nínú ìwà mímọ́, nínú ìlànà rẹ, nínú ìtọ́, nínú ìkọ́ni rẹ, àní láì sí ìdíwọ́ ìdènà kankan, èyí tí ẹnikẹ́ni ò ní lè dí mi lọ́wọ́ àbí dí mi lọ́wọ́ àbí takò mi. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, a lọ nígbà kẹfà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ ọrùn ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá gbogbo orun pátá àti agbára wọn, tí mo sì lè mọ gba gbogbo ẹ̀tọ́ mi padà láì kù ẹyọ kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bí wọ́n ayé rẹ̀, bàbá, gbé wọ̀ mí. Ọlọ́run àwọn ọmọ ogun, ó yá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dàá ọ̀run ayé, ó yá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè mọ kọlù gbogbo àwọn tí jẹ́ ègún, èpè, májẹ̀mú àti ọ̀tá àti gbogbo àwọn àti Sátánì àti gbogbo àrékérekè wọn, àní tí mo sì mọ lọ wọn lólò, èyí tí mo sì mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé mi àti ògo àti ẹ̀tọ́ ìrè mi padà kó lọ́wọ́ wọn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ayé kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Iná ẹ̀mí mímọ́ rẹ̀ dára gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lójijì. Ayé rẹ̀, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ológo kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Àti òyà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Iná ẹ̀mí mímọ́ rẹ̀ àdìsẹ́ ni mo fi gbé wọ̀ mí sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ kórè ayọ̀. Ìrùpẹ́ mọ́ tá à ń pè ní ìkórè. Ìkórè ni pé kéèyàn mọ kó ire jọ, kéèyàn mọ fi ọ̀tún kóre jọ, kéèyàn mọ ẹ̀yẹ kórè bá yé yín. Ẹni tí ń pawó púpọ̀, tí ń kówó púpọ̀ jọ, náà ń pè ní ìkórè. Ẹni tí ń rówó ralẹ̀, tí ń rówó kọ́lé, tí ń rówó gbé orere ṣe, òun náà ń pè ní ìkórè. Bóyá kò lè mọ̀ pé báwọn yóò yé yín. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ kórè ayọ̀ èyí tó lógo tó dára jùlọ ní gbogbo ọjọ́ ayé mi ní ọ̀pọ̀lọpọ̀, ní àìtó láìṣẹ́kù, tó bẹ́ẹ̀ tí kì yóò ṣe láti gbà, débi pé àmọye igba, àmọye igba ènìyàn lọ́nà igba ènìyàn wọ́n tún mọ jàǹfààní nínú rẹ̀, tí ayé wọ́n sì mọ kún fún ìgbàlà, tí wọ́n yẹ wọ́n sì mọ kún fún ògo àti ìlógo, láti mọ mú kí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn nípasẹ̀ tiwọn náà kó kún fún ìgbàlà àti ògo àti ìlógo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi máa gbé wọ̀ mí lójijì. Àtọ́bíjù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi máa gbé wọ̀ mí lójijì. Ológo tó ní ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi máa gbé wọ̀ mí lójijì. Èyí tí mi fi lè mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtúndà ìṣọ̀kan ní akúnrẹ́ àṣìlẹ̀ tọ́bẹ̀ tí kì yóò sẹ́yìn láti gbà àìní kóòrè ayọ̀ tó lógo tó tagbó tó lógo tó lógo tó dára jùlọ, èyí tí ọ̀nà ìgbé tó lè bàbá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ. Àìní tí mo fi mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún ògo láti wà tí omi àtagbára rẹ, àìní tí kì yóò tó bẹ̀ tí kì yóò sẹ́yìn láti gbà débi pé àmọ́ iye àwọn ènìyàn ní ìgbà náà àmọ́ iye gbà àti wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ pẹ̀lú ìjẹ́ pé nípasẹ̀ títí wọn náà ayé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn yóò tún mọ̀ gbà yípa nípa àwọn yóò tún mọ̀ jàǹfààní nínú rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára láti mọ kóòrè ayọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àkókò wa ti lọ, á sáré gba àwọn àdúrà tó kù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá gbogbo tí ń ṣe ayé mi padà sínú ayé mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ nípa àṣẹ àtàgbára Ọlọ́run alààyè, mo rán àṣẹ jáde láti inú májẹ̀mú àtàgbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè wá, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ní orúkọ Jésù, gbogbo tí ń ṣe ayé mi, ẹ̀tọ́ mi, pè mí, ògo mi àti ire mi, ó yá padà sínú ayé mi báyìí, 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 ó yá padà sínú ayé mi báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní mo sọ̀rọ̀ jáde láti inú májẹ̀mú àti agbára Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa àti ti ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tá a ti jí lọ nínú ayé mi, gbogbo tá a ti kó lọ nínú ayé mi, mo gbà padà láì kọ ẹyọ kan tèlétèlé. Ó yá, ẹ padà sínú ayé mi báyìí, di lílò fún mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àìbí ọjọ́ ní sọmọ, mo sọ̀rọ̀ àṣẹ jáde láti inú májẹ̀mú àtàgbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa, èyí tó yè tó yè koro, èyí tí ẹnikẹ́ni ò lè bàjẹ́, èyí tí kì í kú tí ìsá kì í ṣe. Mo sọ wípé gbogbo tá a ti jí lọ nínú ayé mi ní rere, gbogbo ògo tá a ti lọ nínú ayé mi, gbogbo oore tá a ti lọ yẹn, mo gbà padà ní orúkọ Jésù Kristi. Nípa ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ ìkàwé, àní mo gba gbogbo ẹ̀ padà pẹ̀lú agbára àti májẹ̀mú tó wà nínú ọ̀rọ̀ náà tó ń fi gbọ́dọ̀ gbogbo rọ̀, mo gbà padà. Ètò pàṣẹ Ọlọ́run ti ṣe gbogbo ṣe tèmi àṣẹ pé láfi di rẹ̀ múlẹ̀. Ó yá, mo gba gbogbo ẹ̀ padà. Ó yá, àní láì kú ẹyọ kan tèlétèlé ní gbogbo oore àti lọ, mo gba gbogbo ẹ̀ padà, ó di lílò fún báyìí. Mo gba gbogbo ẹ̀ padà, ó di lílò fún báyìí. Mo gba gbogbo ẹ̀ padà, àní ó di lílò fún báyìí. Àní mo gba gbogbo ẹ̀ padà, ó di lílò fún báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi, àṣẹ ni òkè ṣàbá. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí búyọ ju ti òòrùn lọ, bẹ̀rẹ̀ sí tàn ju tòòrùn lọ, àní bẹ̀rẹ̀ sí farahàn àní ju tòòrùn lọ. Ojoojúmọ́ ní ọjọ́ yọ tuntun. Ọ̀yá, ní gbogbo gbà, ní gbogbo wákàtí, ọ̀yá, wọ́n náà mọ yọ tuntun fún mi níbi gíga, níbi ògo tó ga jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́ ìwọ ògo ayé mi, àní ju òòrùn lọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní farahàn, àní ju òòrùn lọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní tàn, àní ju òòrùn lọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní mọ́lẹ̀. Ó àní ojoojúmọ́ ní ọjọ́ yọ tuntun, ojoojúmọ́ ní ọjọ́ fi ohun tuntun hàn ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ìwọ ògo ayé mi, ọ̀yá, ní ojoojúmọ́, ọ̀yá mọ yọ tuntun fún mi, ọ̀yá mọ farahàn ní tuntun fún mi, ọ̀yá mọ yọ tuntun fún mi, ọ̀yá mọ farahàn ní tuntun fún mi. Ọ̀yá, níbi gíga, níbi tó lógo tó lógo tó ga jùlọ, ọ̀yá mọ fọ̀ ní tó ní ọ̀tún ní ọ̀tún fún mi sẹ́, nípa agbára àti àṣà àti májẹ̀mú Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi ni mo pa láṣẹ o. Ìwọ ògo ayé mi, yá mọ tàn, ọ̀yá mọ yọ, ọ̀yá mọ farahàn, àní bí ògo níbi gíga ní ọ̀tún ní ọ̀tún, àní ju bí òun ṣe lọ, ọ̀yá ògo mi yá mọ́lẹ̀ jù bẹ́ẹ̀ lọ fún mi sẹ́, àní mọ yọ fún mi ju bí òun ṣe yọ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀rọ̀ àṣẹ leléyìí o, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànwọ́ alátìlẹ́yìn fún mi, àti èmi àti ẹ̀yin, àti Ọlọ́run ti fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá wa láre. Àánú àti májẹ̀mú Ọlọ́run alààyè ó ti gbà wá kó lọ gbogbo tí ń jẹ́ ogun. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́fì tọ̀mí àti ìfìtò rẹ̀ tẹ́fì pàdé ara wa láti jí sàyẹ̀mí fún mi nípa sísọ mi di ògo ńlá, ògo ńlá àtẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, àti mímú gbogbo rẹ̀ mi wá sí mú ṣẹ, àti láti mọ mú mi ṣàṣírí ayọ̀ rere. Yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ gbọ́, àní gbogbo Ẹ̀yin olóore aláàánú olùrànwọ́ láti lè fún mi láti ibi mímọ́ wá láti Síónì wá gẹ́gẹ́ bí a ṣe kọ̀wé rẹ̀ nínú ìwé mímọ́. Àyè tó kájà ti kọ́ nípa tèmi pé àní Olúwa wà pẹ̀lú láti ràn mí lọ́wọ́. Ìdí mo ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé ní orúkọ Jésù Kristi, àkókò tó nítorí pé Ọlọ́run nínú àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀ ó ti ṣe ti yín àṣepé, ó ṣe tèmi ní àṣepé àti dẹ́ni kọ̀ọ̀kan wá láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Kò sí ogun àti ìdíwà ìdènà fẹ́ni kọ̀ọ̀kan wa mọ́. Ọ̀yá ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ máa fi kàn mí lára àbí tí máa fi kàn yín lára tàbí tá fi pàdé ara wa tá fi tọ́ tẹ́ fi tọ́ mi àbí tí fi tọ́ yín lọ láti jí sáyọ̀ mi fún mi, láti sọ mi di ògo ńlá tẹ́nìkẹ́ lórí dáwọ́ bàbí gbà lọ, àní láti sọ mi di ogun ńlá tẹ́nìkẹ́ lórí kọ́lé kún òbòrè, láti sọ mi di ẹni òkè tí ò lè wá níbi kò yọmọ gaṣọ lójoojúmọ́, àní láti mọ mú gbogbo rẹ̀ lè má sì mú ṣẹ, láti mọ mú ṣàṣeyọrí ayọ̀ gbogbo láìsí ìnira àti ìdíwọ́ kankan. Ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ láti padà wá tẹ̀fẹ̀ tó máa kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè, Ọlọ́run àwọn ọmọ ogun wa wípé ẹ ó mu ẹ̀jẹ̀ ara yín ní àmuyó bí ọtí wáìnì dídùn, ẹ ó sì jẹ ara yín ní àjẹrun. Ẹ̀yin wo lẹ pera yín ní ọ̀tá ògo àti ayọ̀lẹ́nu àti anínára fún ayé mi? Ẹ̀yin wo lẹ dúró tẹ́ sọ wípé mi ò ní rọ́nà lọ, mi ò ní rógo láyé? Ọ̀yá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run àwọn ọmọ ogun ṣe wí, ẹ bẹ̀rẹ̀ sí mu ẹ̀jẹ̀ ní àmuyó bí ọtí wáìnì dídùn, ẹ bẹ̀rẹ̀ sí jẹra ní àjẹrun, nítorí pé ẹnu Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun lọ sún fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin wo lẹ pera ẹ ní ayọ̀lẹ́nu aníra fogunjà ní ayé mi? Ẹ̀yin wo lẹ pera ẹ ní adánidúró ayé mi? Àyè pé mi ò ní rí ọ̀nà, mi ò ní rọ́nà gbégbá, èmi ò ní rógo láyé. Àyè ẹ̀yin wo pera ẹ ní ègún èpè àti májẹ̀mú ìran? Ẹ gbọ́, àṣẹ ti fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu Ọlọ́run wa ọmọ ogun, ẹ̀mí àwọn wòlíì wa wípé ẹ̀yin mú ẹ̀jẹ̀ rẹ̀ àmúyó bí ọtí wáìnì dídùn, ẹ̀ sì jẹra ní àjẹrun. Ẹ̀yà gbogbo yín pátápátá, ẹ̀yà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run àwọn ọmọ ogun ṣe wí, ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ rẹ̀ àmúyó bí ọtí wáìnì dídùn, ẹ bẹ̀rẹ̀ sí jẹra ní àjẹrun. Àní ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ rẹ̀ àmúyó bí ọtí wáìnì dídùn, ẹ bẹ̀rẹ̀ sí jẹra ní àjẹrun. Àní ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ rẹ̀ ní àmúyó bí ọtí wáìnì dídùn, ẹ bẹ̀rẹ̀ sí jẹra ní àjẹrun. Àní kò sí oore ọ̀fẹ́ àtàánú kankan fún yín mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí jẹra ara yín ní àjẹrun sẹ́, ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ rẹ̀ ní àmúyó bí ọtí wáìnì dídùn, nítorí pé ẹnu Ọlọ́run àwọn ọmọ ogun ló sọ bẹ́ẹ̀. Ìjọba Ọlọ́run sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ àdúgbò, mo fi jẹ ọ̀rọ̀ ìmúlẹ̀ nínú ayé yín. Ẹ bẹ̀rẹ̀ sí jẹra, ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ní àmúyó bí ọtí wáìnì dídùn, ẹ bẹ̀rẹ̀ sí jẹra ní àjẹrun. Gbogbo ẹ̀yin ayọ̀lẹ́nu aníra fogun jáde adẹ́rẹ́ àdìnà dé ní àyẹ̀wò ayé mi, àní agbóhùn tí ayé mi tẹ́ parí ní ègún àti pàtí májẹ̀mú rẹ̀ mi ní orúkọ Jésù, àní ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ní àmúyó bí ọtí wáìnì dídùn, ẹ sì jẹra ní àjẹrun. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún àṣepẹ́ tó tún ṣe nínú ayé mi síwájú àti ọjọ́ yà, mo gba gbogbo ògo lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, Ọlọ́run alágbára ológo jùlọ, mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára àti àṣeyọrí ayé mi, fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún gbogbo àwọn àṣepẹ́ tó tún ti ṣe ní ayé mi ní àkọ́tún ní òwúrọ̀ rẹ. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan yà gba ọpẹ́. Olúwa gba ìyìn. Síwájú àti yà mọ́ gba ògo lọ, yà mọ́ gba ìyìn lọ, yà mọ́ jẹ́rìí agbára rẹ sí jùtà tí wọ́n lọ, yà mọ́ jẹ́rìí agbára rẹ bí ẹ̀tọ́ mọ́ fi wà láàyè rẹ hàn, jẹ́ gbogbo kọ́sùmọ̀ jẹ́ tirẹ̀. Iná mi mímọ́ agbára àti àṣà àti tóbi láti mọ̀ sọ́ra bó ṣe kalẹ̀ láti mọ̀ yín orúkọ láti gbórúkọ rẹ. Ògo ní fún orúkọ rẹ, Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ. Àjùlọ bàbá, kí lè ro ká gbogbo ayé lẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè kan ó lọ́lá orúkọ rẹ, àtìlẹ́yìn òtítọ́. Bàbá mi àtọlọ́run mi, alágbára ńlá, fún mi nírànwọ́ rẹ, ọba àwọn ọba, kí lè ro ká gbogbo ayé, Ọlọ́run títọ́ ò lọ́lá orúkọ rẹ. Oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣe tiwa ní àṣepé. Ẹ̀yà à ń lọ àti àwa táwa nígbà tí wọ́n ń bọ̀ wá tí wọ́n wà, ẹnì kọ̀ọ̀kan wa wọnú ìrere wa lọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín.